Ọmọkùnrin fẹ́ pa á.
Ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o. Tàbá máa ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò. Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o. Tàbá máa ní rírí. Ẹ mọ̀ orí wúrọ̀ ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì. Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn. Ìjàkadì ọkàn kò gbèyàn. Orí mi ò má burú.
Ká sùn.
Baby mi, what's up? Ó ga ọ́. Ṣé oníkó wá surprise mi ní ilé tó kù tó kàn déédéé bọ̀? Kí ló dé tó wá wò mí báyìí?
Sórí tí n bá ti ń wojú yẹn, ó máa ń dàbí bóyá tó bá ti wà lọ́dọ̀ mi kí n má jẹ́ kó lọ mọ́ ara.
Ẹ kò lè bóyá kò kúkú pa skútì kó wá jókòó tì mí lẹ́ka ló máa wojú ara wa.
Mo máa lọ sí school.
Ẹ má lọ sùn wọn, kó o jókòó tì mí báyìí bí mú ọkọ̀ máa wò mí lójoojúmọ́.
Mo ní question tó fẹ́ bẹ̀rẹ̀. Kí ni nǹkan tó rò mo lè ṣe fún ẹ tó rò pé tí n bá ṣe kíní yìí tó lè fà á ká má fẹ́ra mọ́?
Tó lè ṣe, tó lè ṣe. Mi rò yí pé o lè ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan débi pé màá wá jàjàdíjú lórí ẹ̀. Mi ì lè bínú tán lórí ọ̀rẹ́. Sórí ibi tí ìfẹ́ ò bá sí, ibẹ̀ ni ìjà máa ń ráyè wọlé sí. Torí pé ìfẹ́ àti ìjà wọn ò kí ń jọ wà pẹ̀lú kan náà. So since ilé jẹ́ pé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni mo ní sí ẹ, o ò lè ṣẹ̀ mí débi pé màá sọ pé mò ń bínú pé èmi àti ẹ̀ ò ní fẹ́ra wọn mọ́. O ò lè ṣẹ̀ mí. Tó bá ṣẹ̀ mí, mo gbọ́dọ̀ dáríjì ẹ́ dandan ni. Torí à ń ṣe Ọlọ́run gan ń dáríjì ẹ́. So mi wá lè sọ látọ̀dọ̀ ẹ o, bọ̀ látọ̀dọ̀ tèmi.
Ó lè ṣú.
Mo ṣọ̀, mo ṣọ̀ pa. Ṣé inú ẹ̀ ti wá lẹ̀?
Yeah.
Ká wọlé lọ.
Hello. Ẹ̀ṣ, àní mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Listen, listen, listen. Ìwọ wà ń bẹ̀, mo ti ń bọ̀ sẹ́. No, I'm not dressed. Mo ti ń bọ̀. Oh no. Bàbá ò lóye ṣe báyìí. Sọ fún òun náà kó dúró. Sọ fún kó dúró. Ẹhẹ́n. Order fún whatever tó bá fẹ́ jẹ ọ tó bá fẹ́ mu. Okay? Ẹhẹ́n. Kò síbi táwọn lọ ṣe bínú club bẹ́ẹ̀ náà la máa wà. Mo ti ń bọ̀ now. Yeah.
Okay. Uh-huh. Ó mọ nǹkan ẹ̀ṣ, ó mọ nǹkan. Jọ̀ọ́ má bínú, mo ní issue kan láti attend sí sí. Get out jàre, àbúrò mi ni ó mọ ẹ̀pá láyọ̀ ni. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀, má bẹ́ẹ̀ sọ̀rọ̀. My dear, kí ló ṣe ẹ́?
Pàtí yóò dẹ̀ ń pín tẹ́tẹ́ ní pín òun sì kọ́ nǹkan.
Má bínú, má bínú, ẹ̀ṣ mo ń bá sọ̀rọ̀. Ó ti ń dúró dè mí ní club. Now what's the problem? Ah. Now, kí ló fẹ́?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Torí pé ó fẹ́ sọ̀rọ̀ ló ṣe fẹ́ jẹ́ kí n receive call gbádùn. Okay, it's alright. I'm listening to you, Alayo.
Ẹ̀gbọ́n, ṣé mo kàn fẹ́ béèrè wọn? Ṣé ó possible fún obìnrin láti sọ fọ́kùnrin pé "I love you"?
Ask her. Kò sí big deal bẹ́ẹ̀.
Nǹkan tí mo mean ni pé bóyá ó possible fún obìnrin láti sọ fọ́kùnrin pé mo fẹ́ máa fẹ́ ẹ o, or mo love ẹ o.
Yeah. Kò sí big deal bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé ní ayé àtijọ́, àwọn àgbàlagbà wọ́n máa ń fi pé bóyá obìnrin tí ò ní tìjú ló lè lọ ask ọkùnrin out pé okay, mo rí ẹ o, mo like ẹ o, mo fẹ́ máa fẹ́ o. But men, we're in the jet age, okay? There's no big deal about that. Equal rights ni.
Really?
Obìnrin lè pe ọkùnrin, ọkùnrin lè pe obìnrin, okay? I tell you, ọlọ́gbọ́n àti òmùgọ̀, ah, àwọn méjèèjì náà make sense tó bá ń sọ̀rọ̀ o. Ó kàn jẹ́ pé circumstances tó fi ń sọ̀rọ̀ òun ló yàtọ̀ síra wọn. Okay, so there's no big deal about that. Yeah.
Nothing, mo kàn ní kí n béèrè náà ni o. Mo kàn rò náà ni pé bó ṣe kò tẹ́tí tẹ́ sọ fún mi sí ni pé it's possible láti ask obìnrin out.
Of course, very possible. When I was younger, of course, mo ní series of testimonies.
Wow.
You know, àwọn girls tó bá ti wá, wọ́n pé brother is a fine boy. Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá. A máa ṣe ta fẹ́ ṣe ń bẹ̀. Èyí tá a bá dẹ̀ ní ṣe, àní well, take a walk. Okay? So there's no problem about that, my dear. Hmm?
Really? Mo kàn tí ẹ ń béèrè mi náà o, ṣe mo kàn ń béèrè. Okay.
Alayo. Anyway, now, go and get my shoes. I need to get out now. Mo fẹ́ dé club.
Alright, alright, alright.
Okay?
Ṣé ti brown àbí ìwọ ni kí báyìí wá bẹ̀?
Baby, wo tó bá ti fún mi ni màá gbà. Go and do it now. Ah! Aláyọ̀, ó yọ̀ tó.
Ayé abájẹ́ pẹ̀lú bóyá mi kì í. Ṣé kó lórí burúkú ìwọ ló ń pàṣẹ wèrè wa? Àbọ̀ mọ̀ bẹ́ẹ̀, wọ́n ló ń pàṣẹ wèrè wa náà. Kété wọn fi mí lébi tí mo ti ń ronú bíbá yìí jẹjẹ jẹjẹ mi lánàá yẹn kí máa bá mi sọ̀rọ̀ orí burúkú. Ọlọ́mọ títí títí pé ATM mi ni mo ń bá báwo mo fẹ́ ṣe homework mi tí mo fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní rówó gbà lówó padà. Ẹ wá bá mi, ẹ wá ń pàṣẹ wèrè wá sí ìgbà yẹn sí ẹ wá ní ẹ pẹ́pẹ́ sí kọ́ kálọ̀ sí gbẹ́kọ̀ kálọ̀ sí àwọn ẹ mú fọ́bà sí wèrè wa fọ́bà tó ń náà kọ́ ní yọwọ́ yìí. Ó wá débẹ̀ wọ́n ṣe ha ha orí burúkú. Ayé rẹ̀ wà bàjẹ́ pẹ̀lú ha wèrè tó ṣe yẹn ni.
Guys, ṣé argument nìkan tó tún wà nílé báyìí? Ọlọ́run mi ò pé nǹkan tó yẹ kẹ́ máa ṣe leléyìí o, wàláì tó yẹ kẹ́ ṣe mí ká wá next to do ni now. Kí ló dé? Ẹ dẹ̀ bá yín ẹ argue. Ẹ jẹ́ ká wá mi ká ṣe kí ni ká ṣe mí. No understand.
Wọ́n tó máa ń bẹ́ wọ́n máa ń bẹ́ sọ́ra ẹ̀ sọ́ra ẹ̀ bẹ́ẹ̀ rú wo alábẹ́ àbẹ́ ẹ̀ ni sọ́ra ẹ̀ bẹ́ẹ̀ o lọ o gbàgbé òsì nìyẹn. Wọ́n gbọ́ gbọ́ràn sí ọmọ nínú ẹ̀ gbọ́ ah tí mo rò pé kókó mú kókó mú kókó mú kókó mú orí àká ìwà kó sùn lọ kó lè pé báyìí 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 o kò tó lọ ń pọ̀ gẹ́ mi mú pásọ̀ wá pásọ̀ work ṣe yẹn kọ́ mú pásọ̀ wá kó work ẹ̀ kò ṣẹlẹ̀ rí ni mú pásọ̀ wá owó jáde ṣé kò wá kún rè ni ṣé wọ́n fún àwọn ọ̀dọ́ sọ fún wa ló ti wà fún ara ẹ̀ gan ṣé ó kọ́ pásọ̀ jẹ́ pé àgbo bọ̀ mẹ́ẹ̀dì wàá sọ sọ fún mi pàkàlà ló yá mi.
Wàá ṣe eré ọmọ ìyá mi, ọ̀rọ̀ ló sọ yẹn gangan gangan gan. Ó kì í sì ṣe fẹ́ máa jà ni. Ṣé n tó kù ká máa ṣe é sí nìyẹn? Àbí ká mọ bó wá ṣe máa jáde bẹ́ẹ̀? Ó kì í ṣàfẹ́ fún yẹlẹ̀ síbẹ̀ ni. Ó yẹ máa jà, ẹ máa jà, ẹ máa jà, ó lè máa jà kí máa tẹ̀ wò yín náà. Ó lè máa jà tó ẹ máa yọ owó. Ó lè máa jà, ó yẹ tẹ̀ máa jà, ẹ máa jà, ẹ máa yọ owó, ṣé ẹ máa yọ owó? Ẹ máa jà, ẹ máa bá yín jà, ẹ máa bá yín jà, ká fowó lẹ̀ síbẹ̀.
Wáyé pàtó wọlé mo ṣe á Mo ṣe ha, mo tún máa pẹ́ ọmọ màláìka pé kó bọ́ọ̀lù kọ́ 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 mú làákàyè ọpọlọ wá kó ká ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi orúkọ kọ́ ọ̀jẹ̀ break wall bọ́ bọ́ jẹ. Ọgbọ́n abẹ́ ń dọ́wọ́ ewu wọn o. Ẹ̀wọ́n bí táwa ṣe ilé ṣe wà táwa ṣe ṣe yẹn ti já ọ̀ ẹ̀ ṣé ọmọ yẹn ń sẹ́wọ̀n ọmọ bàbá yẹn owó yẹn wà nílẹ̀ a máa gbà ní.
Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe?
Ọmọ yẹn máa jí gbé ni. A jí gbé lọ́wọ́ yẹn wọ́n á sọ owó yẹn.
Mo ti mọ̀ sọ pé eléyìí kan láwọn kọ́ àbí bẹ́ẹ̀ kọ́, mo mọ̀ ẹ́ náà, mo mọ̀ àbí wọ́n kọ́ ni. Tàbá tún ṣe ilé yìí tí a bá tún jẹ lọ, má jẹ́ kí n tàn ẹ́ o, fúnra mi máa pẹ́ láwọn tó máa pa ẹ́ o. Tó mo rí pé o ti fẹ́ máa jẹ mí lẹ́sẹ̀ náà.
Fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀ ó lè má rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tún try ẹ.
Ok, wọ́n tẹ̀lé wa lọ, àdàlọ́ ṣe.
Fìyẹ́lẹ̀ dáwọ́ lọ́wọ́ máa tẹ́lẹ̀ wá lọ́wọ́ máa tẹ́lẹ̀ wá lọ́wọ́ àjọ wa ni wọ́n ní ìwà tó máa ń jọ̀rọ̀ ẹ̀ gan, ó máa ń kọ̀ fún, ó máa ń kọ̀ fún, wọ́n mọ̀ ìsọ̀rọ̀ àbí máa kọ̀ fún.
Ẹ wò, wọ́n ní téèyàn bá ṣèyàn lóore tí ò bá dúpẹ́, gẹ́gẹ́ bíi pé ọlọ́ṣà ló kóyàn lẹ́rù lọ ni. Àmọ́ tíyàn bá wá ṣoore fúnyàn tó tún wá dúpẹ́, tí ò bá wá rí ìdí ọpẹ́ tó ń dùn yẹn, ṣe mọ̀ pé kò dàbí pé wasting of time ni. Afa, mo ń béèrè lọ́wọ́ yín látijọ́ ẹ̀ pé báwo mo ṣe dénú bedroom yín. Ẹ ṣàlàyé fún mi. Gbogbo ìgbà tí wọ́n dẹ̀ ti béèrè lọ́wọ́ yín, ẹ ní kí n má worry, kí n má worry, kí n má worry. Bó ó yà mí lẹ́nu. Ẹ ṣàlàyé fún mi.
Ajá, ẹ wò ṣe rí, ẹ má jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ má máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má yẹ kó tún ṣọmọ lọ́wọ́ yín mọ́. Nítorí pé tó bá yẹ pé kẹ́ ẹ̀ mọ̀ tí yóò ní, èèyàn ò lè gbé yín kó wá já yín sẹ́gbẹ̀ẹ́ gbó. Tó bá tiẹ̀ já yín lẹ̀, ẹ wá mọ́tò míì tàbí ọ̀kadà tó máa gbé yín délé. Ṣé ti yé wa? Ẹ jọ̀ọ́, àjọ, ẹ má ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ ti gbọ́, ẹ má máa mọtí mọ́, kò dáa.
Àfa, ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ìyẹn kọ́ ni issue nǹkan tá à ń sọ ń bíbá. Ṣé rí, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ fún oore tẹ́ ṣe fún mi. Màá dẹ̀ tún wá sílé, màá wá dúpẹ́ dáadáa. Tó yẹ pé mi gan máa mú nǹkan ọpẹ́ wá fún yín. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan, mo dúpẹ́.
Tìlẹ̀
Ibi tẹ́ ń lọ, ibo lẹ́ ń lọ gan báyìí?
ẹ mosque ni mo ń lọ.
Mọ́ọ̀sì lẹ́ ń lọ. Ẹ wò, ẹ jẹ́ kí n máa gbé yín lọ síbi tẹ́ ń lọ. Ṣé ti gbọ́?
Ẹ wò, èyí tí wọ́n sọ yẹn ni wọ́n sọ yẹn o. Ṣe rí èmi, lecture máa yẹn ó ti sú èmi. Nítorí pé bá ṣe ń lọ náà, bá ṣe ń lọ, gbogbo nǹkan tó ń kọ́ èmi kò wọ́rí tèmi o. And then èwo ni kí wọ́n máa fẹ́ ṣe exam kí just come máa twist questions fún wa. Nǹkan tó ka ọ̀tọ̀, nǹkan tó máa jáde ọ̀tọ̀. Ó ti sú èmi o. Mi tẹ̀ like máa yẹn for anything. Èmi ò lọ́mọ́. Mi ò lọ́mọ́ ni mo sọ yẹn, mi ò lọ o.
Ṣebí wò láìkẹ́ ni àwa tá láìkọ́sì yẹn gan, ó ní tàbá fẹ́yìn lélẹ̀ àní páàsì, kí ló wá fẹ́ ká ṣe sí i?
Tẹ gbogbo ìtẹ́ ń sọ yẹn, ohun tó lè sọ mi sọ pé parọ́. Àmọ́ ẹ jẹ́ ká try ká máa listen to lecture máa yẹn. Èmi ò sọ wípé nǹkan tó ń ṣe dà mí náà kò yé mi náà o. But ẹ ká fọlọ́run ṣíwájú nǹkan tá à ń kọ́ ká lè understand lè àbí kí lẹ́ni mo sọ.
Ṣé rí lótìtọ́ ni màmá nǹkan tí wọ́n sọ, ọ̀rọ̀ tó sọ ló wáyé kí n dá sí i nítorí pé oṣù rọ́rọ̀ sọ. Ṣé ti yẹ? Ṣé rí irú tẹ́ ń sọ yẹn, mẹ́yìn wá kò mẹ́yìn wá. Ànábì gan sọ o, ó ní àwọn méjì kan ń bẹ tí wọn ò lè ní mímọ̀ láéláé. Alimustahaye wàlímútakabir. Àwọn méjì tó já sí wípé ẹni tí kò ní ìmọ̀ tó wá rẹ̀ ẹni tó nímọ̀ tó ń tijú láti béèrè lọ́wọ́ ẹ̀ pé mi ì mọ̀ kíní yìí, àtẹni tó tún ṣe ìkórìíra èèyàn tó fẹ́ kọ́ nǹkan bí olùkọ́ kò lè ní mímọ̀ láéláé nítorí ọ̀rọ̀ ànábì ni. Ṣó ti yẹn bẹ́tà pé kẹ́ like lecturer yín o, kẹ́ àṣìkò nǹkan tó ń kọ́ yín. Ṣùgbọ́n bí a fẹ́ sọ pé mo rí lecturer mo ṣe kíní kan kẹ́ lose lọ. Ṣó ti yé yín? Ẹ ó túmọ̀ sí pé nísìnyí gbogbo nǹkan tẹ́mi náà ń kọ́ yín nísìnyí ẹ kò sí lọ́kàn yín nìyẹn.
Rárá o, àwọn tèmi tẹ́lẹ̀ yìí.
Ó tí o, ó tí o. Èmi tẹ ló sì ti tẹ, you know. Ó tẹ̀ yé mi, yóò yé mi.
Àwọn yé mi gan.
But ẹ Farouk, mo ní question kan láti bí ẹlẹ́rìí. Ṣé o ò ní bínú?
Mo kì í bínú.
Okay. Òwe Yorùbá kan sọ wípé èmi á rí ẹ, òjò ń pa ẹ́, ọ̀la rí ẹ, oorun èmi ló gbẹ òjò àná mọ́ ẹ lára.
I'm pretty sure táwọn máa rí lọ́la gan, inú orí láti máa gbé tó máa funfun báláwo. Ṣé Ayọ̀ ní orúkọ ẹ̀ ni àbí Farouk? Ọ̀rẹ́ mi, wo ó ṣe Ọlọ́run á kẹ́ ẹ̀. Kí question yìí náà, èmi náà ti ní ní ọkàn tèmi láti bẹ̀rẹ̀. Uncle, ẹ jọ̀ọ́, ṣé mùsùlùmí ni yín ni àbí Kìrìsìtẹ́nì àbí ẹ̀sìn àbáláyé lẹ̀ ń ṣe?
Ó ní
Èwo lẹ̀ ń ṣe gangan gangan nù ẹ̀?
ọ̀rẹ́ yẹn pé ṣé rí ibi tá a ti ń bọ̀ náà láti máa padà sí. Ṣé ti yé yín? Ṣé rí ìwé mímọ́ sọ wípé ẹlẹ́tàn wá ọgbọ́n, àmọ́ kò lè rí nítorí ìmọ̀ kò ṣòro fún ẹni tí òye yé. Ṣé rí tí òye bá ti yéèyàn, gbogbo gbogbo ló ti ní ọ, nítorí òye làgbà máa ń wò. Orísun ọgbọ́n tẹ̀lé ń wò yìí, ó dàbí odò tó ń ṣàn ni, ó máa ṣàn káàkiri, oníkálukú máa bù tiẹ̀ mú bẹ́ẹ̀. Ṣé ti yé yín? Ṣé rí ìmọ̀ tí èmi ní ní gbogbo nǹkan tí mo ń lò. Mo lè kéwú, mo lè sọ ọ̀rọ̀ Báíbù, mo lè sọ̀rọ̀ Yorùbá. Ìmọ̀ nìyẹn. Ṣé ti yé yín? Bọ̀ ṣé wá lórúkọ méjì tẹ́ ń sọ orúkọ mi náà ni, nítorí pé mọ́mì mi ló sọ mí ní Ayọ̀mídé nígbà tó ń bí mi ní ọ̀sán Ayọ̀mídé.
Okay.
Bọ̀ pọ̀pùsí mi Abdulfarouk náà sọ mí.
Ok, ó mọ̀ pé Muslim gangan ni ẹ.
Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, because ọmọ Yorùbá ni mí.
Farouk. Farouk! Àbí mo Farouk ni. Gbogbo àwọn dọ́kúmẹ̀ntì ló kó sínú pọ́ọ̀sì mi. Farouk ní sẹ́, àbí? Farouk! Farouk!
Ó jáde mi lóhùn. Ẹ má sọ ọmọ jàre, mo sọ fún kẹfì owó ìpínlẹ̀. Àwọn nínú olórí burúkú. Ilé ìrí pẹ̀lú mi náà ṣe ọ̀rẹ́ gan.
Dọlápọ̀ gangan kọ́, Dọlápọ̀ náà ẹ rí Dọlápọ̀.
Ẹ ẹ náà gbọ́.
Mo tún sáré lọ kí òun, àmọ́ wá lọ́lọ́.
Ẹ fi ọ̀bọ ilé jàre. Èmi náà ti sọ.
Farouk ọjà. Àbí Farouk kọ́?
Kí ni problem ẹ pẹ̀lú Farouk náà? Ṣé òun pé ń ṣe táwọn sọ wọ́n fi tẹ̀lé wa lélẹ̀? Wò ó. Jẹ́ ká máa lọ o, dàmí dúró, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ jọ̀ dá mi lóhùn.
Bí ká lọ jàre.
A ti rìn. Èèyàn kan ládẹ̀ ń wá wọ́n ní ẹni yẹn orúkọ ẹ̀ ń jẹ́ Farouk. Wọ́n ló ṣe alábàárò. Àwọn mọ́mì kan ló wá ní ká wá bá yín wípé ìyá ìmàmẹ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ àbí?
Àwọn òmìnira tó ń jẹ́ Farouk o, àmọ́ ẹnì kan tí mo lè sọ wípé mo mọ̀ tó jẹ́ bí akẹ́kọ̀ọ́ bíi tìyín, torí bí mo ṣe ń wò yín akẹ́kọ̀ọ́ ni òun náà ni Àdìo.
Àdìo, Àdìo, Àdìo kọ́ làwọn wà bí?
I mean, Ayọ̀mídé Farouk lásán ẹ̀. Agbọ́ púpọ̀ ṣiṣẹ́ nínú ọjà yìí. A kò fẹ́ wá wò ó ni. Ẹgbẹ́ ẹ̀tẹ̀.
Ó jọra wọn náà nígbà táyìn sọ̀rọ̀ pé ó ń ṣiṣẹ́ ní ọjà yìí, ẹni táwa dẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́ ní ọjà yìí tó dẹ̀ jẹ́ bí akẹ́kọ̀ọ́ náà, Àdìó ni. Àdìó ni. Ṣe rí Àdìó tó ń sọ yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ làdìó, tó ń ṣiṣẹ́ ogúnjọ́ tó fi ń san ẹgbàá gbèsè ẹgbàá gbèsè gbèsè. Ẹ wò, tí gbèsè bá tún wá tán lẹ̀, Àdìó á tún wá wá sínú ọjà, á tún wá ṣiṣẹ́ kówó lè bá a sí bẹ́ẹ̀ ni. Ṣiṣẹ́ iṣẹ́ làdìó. Àdìó ń ṣiṣẹ́ gan.
Àti Àdìó tà sọ yìí àti Farouk ṣàtẹ̀lé rí wọn. Bóyá ká pọ̀ bóyá òun
Ẹ má jẹ́ nǹkan yín o, ṣe rí Àdìó tèmi ń sọ yìí, ṣẹ́gbẹ́ tàdìó bá wá sínú ọjà, Àdìó wá ṣiṣẹ́ fún owó ni, ṣùgbọ́n tí ò bá ti wá báyìí, bakery lẹ ti máa rí Àdìó àbí ibi tó ti ń pọn mi. Sọ́ọ̀mì sọ́ọ̀mì.
Àdìo ìkan náà ló ń pọn mi ta, òun náà ló tún ṣiṣẹ́ bakery.
Òun ni.
Oh my God, kí la fẹ́ ṣe báyìí?
Ó máa wá lọ. Bóyá ká kúkú padà lónìí. Ká wá wò wá bí.
Ẹ́ ẹ́ Wà títa ni. Ká tó padà wá sáré ọjà, ó bá àwọn èèyàn ṣe ń wà bí wèrè tá à ń rìn kiri ọjà torí bá ń wá èèyàn kan káàkiri.
Ikú tí mo fi ẹ̀rù bí á ní pé bí ká dúró dè é ṣẹ́gbẹ́ ẹjọ́ kí n fi ẹ̀fojú mi bá méjèèjì kí n fi gán ní ẹ̀.
Babe, abeg wetin you wan say? Àjọ oníbẹ́ẹ̀kì jẹ́ ká lọ o. Michael, dúró de àjọ oníbẹ́ẹ̀kì.
May we go.
Lọ síbi káfíńtà náà máa lọ.
Wọ́n lọ pọ̀ mi. Why you guys like this now? Ṣé wàá wá ní ṣá?
Ẹ wo kò lè wálé ní kò lè wálé bóyá ọ̀la àbọ̀túnla ṣe bá wà náà.
Oh my God. Kí ló máa lọ sí?
Ayé méjì lọ o, ọkọ mi máa ma gbàgbé mi o. Ayé méjì lọ o, ọkọ mi máa ma gbàgbé mi o. Ayé méjì lọ o, olólùfẹ́ rántí ọ̀la. Bẹ́yẹ jíṣẹ́ mo fẹ́ kọ́ lẹ́tà sólólùfẹ́. Àìlèjíṣẹ́ ẹyẹ yìí máa ló ń dùn mí o, mo ròyè ọkọ mi. Ah, ẹyẹ kú torí èso, ṣebí kú oúnjẹ ló ń pẹ̀yẹ. Ẹyẹ kú torí èso, ṣebí kú oúnjẹ ló ń pẹ̀yẹ. Ẹni bá fìfẹ́ bá mi lọ lèmi máa fọkàn bá lọ o. Ẹni bá fìfẹ́ bá mi lọ lèmi máa fọkàn bá lọ o. Bí wàrà kò sí lónìí, wàrà ń bọ̀ bòdọ̀lá. Bí wàrà kò sí lónìí.
Ẹ gbà mí, kí ló ṣe? Kí ni problem ẹ? Farouk wèrè wo?
Wọ́n rò pé ṣé ó possible ṣá? Mo rò pé nítorí Farouk ṣe eré ìta ṣubú ẹ̀. Wọ́n ló ń dàrú, wọ́n bá wọn rìn ilẹ̀ lóríṣiríṣi. Is it possible? I don't get it.
Ẹ̀yin girls, ẹ gbà mí kẹ́ ẹ̀. Géè máa máa parẹ́ lórí ọ̀rọ̀ Farouk, ọ̀rọ̀ Farouk ló máa rún mi látàrọ̀. Wàláhì, ẹ̀ náà máa jẹ́ kó dá plantation lórí ọ̀rọ̀ Farouk, ó ti rí orí lọ pátápátá ni.
No, dúró, Farouk again. Ẹ kò dúró, kí ló ń ṣe ẹnu? Ṣó fẹ́ parẹ́ nítorí bàbá Farouk yìí ni? Òkè, ó wá dúró sí ìbà ó ronú. Wọ́n bó bá ṣe ṣe ara ẹ̀ la máa ṣe bẹ́ẹ̀ ṣe tó ti gbọ́ parẹ́ nítorí Farouk. You don't understand. I ní kò tí fall in love. Kó tí mò ń ṣe yàrá á yí ẹ, kò lè yí ẹ.
Oh,
Sorry, madam fall in love. Èmi ò lè ever fall in love pẹ̀lú irú Farouk ẹ̀yẹn. Ṣùgbọ́n.
In fact, èmi understand gbogbo wèrè Ọlọ́run.
Ẹ̀wọ̀n ẹ̀yin
Wọ́n máa fẹ́ pìtì. Mo máa fẹ́ pìtì ẹ̀yìn always. Ẹ wò, ṣó lè gbé wa báyìí, ṣó lè drive?
Wo mi ìrò bí ó lè drive, mo sọ fún ẹ kò lè drive.
Ẹ jẹ́ ká lọ. Torí gbogbo ẹ jẹ́ tẹ̀ ẹ jọ please.
Mi ò understand ẹ̀ rubbish ẹ̀.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ó fábìnú ọkọ mi.
Ẹ rọ mà, mo ní pé kí n wá dágbére fún yín, èmi tí ń lọ sí school tèmi nìyẹn. Ẹ ṣeun gan mà.
Àmọ́ tí lọ jẹ́ ẹran sọ̀rọ̀ rẹ̀ tí èèyàn bá wo wọ́n ti sọ pé sùkúù tẹ̀ wà wọ́n ní ìpakúpa ní ń para wọn. Èmi ò sì fẹ́ kọ́mọ tèmi ó kú ní ìsinmi tí ìfẹ́ fojú sunkún rẹ̀ mo wá fẹ́ rán ọ sí sórí lè tí wọ́n sàmì sí yóò fi fọkọ̀ mú lẹ́ẹ̀mẹ́ta, sórí lè tí ó sàmì ń bẹ̀ yóò fi sín gbẹ́rẹ́ mẹ́ta sáàárín orí rẹ̀, sọ wáré lè yóò dà sínú omi wẹ̀ yóò fi wẹ̀ ọ̀tán. Ó ṣe o, wọn náà lè lò ń bẹ́ o, kò lè lò ń bẹ́.
Mọ́mí mọ́mí, ẹ̀ẹ́n ṣẹ́ẹ̀tì rí, mo kàn gbá lọ́wọ́ yín ni kó má dà pé bóyá mo disrespect yín àbí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Bọ̀ Faruku tẹ̀ ń wò yẹn, Faruku ti change.
Ó ti yàtọ̀.
Mùsùlùmí ni Faruku ń sìn yìí. Kò nígbàgbọ́ lórí gbogbo à ń sín gbẹ́rẹ́, à ń lo ẹbu, à ń dá nǹkan sínú omi fi wẹ̀ mọ́.
Máa wọ̀rọ̀ ọkọ mi bí ṣe ń bọ́lẹ̀ lẹ́nu rẹ̀, iná la fi tọ́ bàbá rẹ̀ tọ́jú ẹ̀gbọ́n tèmi dàgbà, iná la fi tọ́ dàgbà, ọba ń kó fún mi o.
Mo ti gbọ́ yín, bọ́ mo kàn fẹ́ kí kinní kan dá yín lójú. Ṣe ti rí Faruku tẹ̀ ń wò yẹn? Ojú ọ̀nà lẹ fi ń wò kó ẹ o. Bó ṣe wà yẹn sìn, tí orí bá ń fọ́ lásán, ó believe nínú kó ṣàlùwàlà, kó yànnà fìlà. Ó gbàgbọ́ wípé orí fífọ́ yẹn máa lọ. Kò even torí bá ń fọ́, nínú bá ń rún, kò believe nínú pé à ń ra paracetamol àbá à ń lo oògùn. Kò believe nínú anything tí ò bọ̀ màá fi jíṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Fi jíṣẹ́, wọn náà lè lò ń bẹ́ o. Fi jíṣẹ́ o, tó lè lò ń bẹ́.
Èmi náà mo lè sin gbẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
O ti gbọ́ ọkọ mi.
Ẹ ṣeun ma.
O ṣeun o, láyọ̀ ló gùn lẹ́ o, o ṣé o, o ṣeun, ó dàbọ̀ o.
A tún máa rí yín bá ọ. Ẹ ṣe mọ̀.
Tí má ti kúrò ní Júmọ̀ máa pè padà.
Ẹ wà ṣebí kankan la nípa fẹ́ bá bọ̀bọ̀ yìí sọ tàbí jáde kúrò ní ẹ wá rójú àbí ẹ lè sọ̀rọ̀, ẹ̀rù ti ń bà yín, ẹ fẹ́ fàbò sísì.
Ṣé bọ̀ọ̀ ó ti máa ń fọ́ ni ju all the time ló máa mú pa sílẹ̀? No, ṣé ìwọ mọ̀ wípé ọ̀rọ̀ tí ó bá gba òkùnkùn wọn kì í tanná sọ, ọ̀rọ̀ tó bá gbàjókòó téèyàn bá sọ lórí ìdúró nǹkan burúkú ni. Ibì kan là ń lọ, tá a bá débẹ̀, tá a bá ṣe fàájì lítù, a máa jẹ́ kí bọ̀bọ̀ yìí mọ problem tó ní.
Pàdé mi fi bẹ̀ẹ́lẹ̀ ọ̀rọ̀ onílé, ọ̀rọ̀ onílé kò sí bọ̀rọ̀ kan tó bá gbàjókòó a kì í sọ lórí ìdúró. Bọ̀bọ̀ yìí ló dúró, ẹ jẹ́ ká sọ ọkọ tó jẹ́ ká sọ fún wọn.
Òótọ́ ló sọ, ọ̀rọ̀ onílé bó ṣe sọ yẹn. Sórí wọ̀ bọ̀ yìí, ọ̀rọ̀ ẹ ti sú mi, even ọ̀rọ̀ ẹ ti sú gbogbo wa. Ìwọ kan náà l'Ayọ̀mídé, ìwọ kan náà ni Farouk. Well, ìwọ ló tiẹ̀ ní problem yẹn. Even ló lè máa jẹ́ símbò náà, kò sí tó kọ́ mi, orúkọ tó bá wùn ẹ́ ló lè jẹ́. Àmọ́ ṣé bí student ni gbogbo wa, àjọ ń wọṣọ ni, àjọ ń ṣe, but kí ló dé tí wọ́n fi múra jù wá lọ? Ipò tó wà wọnú ilé ẹ, system tó wà nínú ilé ẹ, ó tó mẹ́fà. Iṣẹ́ ògùngàn ló ń ṣe, ṣe fóun ni gbogbo àlà ń lọ sí school, wàá máa múra jù wá lọ. Kí ni problem ẹ? Iṣẹ́ ògùngàn ló ń ṣe.
Ẹ tiẹ̀ dúró, ẹ mọ̀ nǹkan tó ń jà mí lẹ́nu fún bọ̀bọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ pé látìgbà tí mi tí àtijọ́ ń rìn mi ì rí pẹ̀lú obìnrin rí ṣá. Táwọn obìnrin bá tún pè ó tún máa avoid wọn. Ìfáàdù kọjá ṣé mọ̀ pé gbogbo wa ta gbóbìnrin tí oníkálukú wa gbóbìnrin ṣé mọ̀ pé bọ̀bọ̀ yìí ó dá wà nílé ni. Ó ń yà mí lẹ́nu, ṣé kò tẹ̀ ní kí n béèrè ṣé òkòbó ni ẹ lóòótọ́ ni?
No, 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 no. Babátúndé, sórí bọ̀bọ̀ yìí ó ti wẹ̀ lójú mi rí.
Ó ti wẹ̀ rí lójú ẹ, ó dẹ̀ rí.
Yeah. Yes. Níjọ́ tó dẹ̀ wẹ̀ lójú mi, mo rí nǹkan ọmọkùnrin ẹ̀, mo rí bó ṣe tó. Even tọ̀dọ̀ mi gangan tẹ̀ ń gbé bà fún kò tó títí ẹ̀. Inú má sọ bẹ́ẹ̀ o, má sọ bẹ́ẹ̀.
Ṣé tí ìgbẹ́ má tẹ̀ sọ pé òkùnkùn ni ẹ? Mo gbọ́ látẹnu yìí, inú mi dùn, ó ti yẹ nítorí pé ó lè rí mi tì. Bọ́n nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé ṣé mo pé omi máa ń ṣàn ni tó máa ń lọ báyìí, bọ́ ìsàlẹ̀ omi máa ń dákẹ́ rọ́rọ́ ni o. Omi yẹn tó bá wẹ̀ títí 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 tí tó dé ìsàlẹ̀ omi yẹn, ẹ jẹ́ ká kíkú iṣẹ́ o, nítorí pé òun ló mọ nǹkan tójú ẹ̀ máa rí kó tó dé ìsàlẹ̀ omi. Ó ti yé yín. Nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ.
Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa, òmùwẹ̀kọ́, òmùdórí, onírọ́, onírọ́.
Irọ́, ó máa yé wa tó bá pé 40, tó bá pé 40 tí o ti máa rí.
Bàbá yẹn lè bí wọn, lè bí wọn.
Ọ̀rọ̀ Bísí máa ń sún èmi nípa mi. Ẹ báwo ló ṣe máa máa wà báyìí? Ẹ́
Hey, babes, what's up?
Alpha, ṣé wàá pa?
Ó wà kò sí
Ọlọ́run, mo fẹ́ fi lùlà. Ó mọ ibi tí Bísí wà.
Bísí. Bísí ò sí lé náà, kò sọ fún ẹ ni.
Ó mú pé kí n tó kúrò nílé. Ó dẹ̀ sọ fún mi pé mo máa bá òun lé.
Kó tó dé, àfẹ́tọ̀ alẹ́. Kó tó dé, á better kó tètè pè.
Èmi ò ní lè dúró. Torí òun ló máa lose, ṣùgbọ́n òun ni mo gbé surprise wá fún. Torí ẹ̀ máa wọ́ jẹ́ kí n pè é tẹ̀ mọ́ fóònù mi.
Better kó pe nọ́mbà ẹ̀. Ìyàwó àfà. Ẹ àfà.
Assalamu alaikum.
Adúpẹ́, ẹ kú ìtọ́jú. Ìyàwó àfà máa ríra.
All right.
Alright, ọmọlé kéwú ńkọ́?
Wo, ó ti ń rí mi. Bísí, Bísí, báwo ló ṣe ń ṣe báyìí? Nígbà tí mo pè ẹ́, ipe mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ sọ fún mi pé ó wà lé, mo dẹ̀ ń bọ̀, ó wá dé, mo wá dé bíbá yín sí mi ò bẹ́ẹ̀ lé. Ẹ́ mo ti wà ń bíbá yìí for the past one hour now. Tó dẹ̀ sọ fún mi pé ó wà ń lé. Ó dáa, níbo ló wọ́ wà? Mi ò lè dúró, mi ò lè dúró rárá o. Ṣé o lè wá bá mi ní The Rich Hotel? The Rich Hotel. Wo, tó bá ti lè wá bẹ̀yẹn mi náà, á dẹ̀ máa ra later. All right, all right, all right. Kí ni wọ́n ń sọ?
Tantalizer.
Tantalizer bíi ti báwo? Ṣé o fẹ́ mu ice cream ni? Àbò fẹ́ jẹ chicken?
Tí n bá fẹ́ mu ice cream, ṣé bí tí n bá dé Tantalizer máa order fún wa dẹ̀ fún mi? Àti pé kí ni ìtumọ̀ béèrè tó ń béèrè lọ́wọ́ mi?
Wo, èmi ò fẹ́ wàhálà. Ẹ́ torí
Ṣé ìwọ náà rántí?
Ní sùúrù gbà tí ó sì mọ̀ ní kó fífi ní náà, kí ni problem? Ah! Ní sùúrù náà. Ah! Ah! Ah!
Nonsense. What happened? Ayọ̀, kí ló ṣẹlẹ̀? Ayọ̀, oh, Ayọ̀, that one lé. Oh my God, Ayọ̀ now, dìde now. She must be me. Oh, see she did Ayọ̀, Ayọ̀, Ayọ̀. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ o? Ìwọ ni. Èmi ni. Èmi ni. Tẹ́ mo ti sọ fún ẹ wípé nínú èmi àti wọ kò sẹ́ni tó máa jèrè ẹ̀. Ìwọ ni. Èmi ni wá ṣèfẹ́ nú ẹ̀.
Òun náà ṣàrántí ọ̀rẹ́ mi.
Ṣé bá ń sọ̀rọ̀ ni? Ṣé wàá ń bínú lọ ni?
Dúró. Kí ló ṣe? Orí. Inú tún ni. Àwọn ọ̀rẹ́ nǹkan. Ẹ ṣé mo sọ pé orí ló ń fọ ẹ ní sùúrù náà? Ṣé bórí ni? Ní sùúrù. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù náà.
Ìwọ wọn ni problem mi. Ó tọ́ ni náà, ìwọ ló ń ṣe mí. Mo fojú sọ, mo fara sọ, àfi gbogbo ẹ̀sùn gan. Ó wò bẹ̀, what's your problem?
Bọ̀ dúró Ṣọlá, má sọ fún mi kó tàn mí wá sí báyìí.
Yeah, mo tàn ẹ́ wá ni. Àti wípé gan, ṣó gbogbo ilé secret kò sí ìtìmí mọ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé kò gbóni ẹ̀ náà, kò sí ẹ̀kọ́ ní campus tó lọ pé kò gbóni ẹ̀. Mo ṣe pé aláàrù ni ẹ, gbogbo àwọn laptops, iPad tó fi ń ṣe big boy ní school, àwọn kò ṣiṣẹ́. Secret ṣé wà lọ́wọ́ ti wà. So what's your problem? Kí ló ń ṣakọ? Kí ni problem ẹ? Ṣorí, ṣorí, jẹ́ kí n bẹ̀ sọ̀rọ̀.
Fi mí lẹ̀ náà, kí ló ń ṣe náà? Kí ni problem rẹ náà?
O ò ní gbọ́, kò tàwa bẹ́ẹ̀ sọ. Torí mo lọ́ọ̀bẹ̀ ní gbogbo tí mo bẹ̀ ṣe yìí. Ókè bó ṣe rí mi tán yìí, mi ò dájú lọ́mọbìnrin. Aláàárọ̀ tó ní kájé pa àwọn. Sórí ìwọ, ìṣòro kan tó ní láì lọ́rùn, mo lè bẹ́ẹ̀ solve problem yẹn. Èyí tó lè ṣiṣẹ́ yìí. Abẹ́ wá nǹkan ṣe sí, abẹ́ fún ẹ lótó tó kò fi bẹ̀rẹ̀ ilé ayé rẹ̀. Wọ́n ní kò fẹ́, ó kù sí ẹ lọ́wọ́.
Ó ṣe jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Èèyàn tá a fi jó gbà níyàwó, ara wo làyàn àgbà ló lè fìlú dà lójú ẹ̀ tó lè jọ lójú?
You don't understand all that. I don't.
Mo mọ̀ pé ó lè gbọ́, ó ná gidi. Òyìn mi ò ní fìrònú mi ṣe bí tẹṣin nítorí gbàgbà ní tẹṣin. Ìjọ tó bá dẹ̀ ronú ló máa ń gbéyàn ṣubú.
Jẹ́ kí ló bá wọn ará ilé ẹ̀.
Torí tí má ní kí n gbé ẹ ṣubú, máa wú ẹ lẹ̀ tuurutu.
Kí ni ìyẹn kan wà? You going? Ó ń lọ. Ha! Ṣé mo ti kọjá ìlú báyìí? Mo ní kí n ra ìmú bí wọn bọ́ sí mi ní pé. Ṣé kò tí mo ṣe ò dá sí i?
Hello, ṣe fẹ́ gbọ́? Owó yẹn kọ́ ni problem tèmi. But tí àwọn bàbá bá ti lè assure mi wípé tí bá fún ẹ lówó yẹn tó àwọn máa monitor, because mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ gidi, mo mọ̀ ẹ́ dáadáa.
Mọ́mi bíi ti báwo, ṣé mi ṣọmọlúàbí ni?
Anyway, orí pàbúrò ẹ̀ ó ti ń rún mo ti ń rún ju ń bẹ̀ yẹn. Jẹ́ kí sáré dáhùn lóhùn, ìwọ sì lọ́nu ilé náà kó lọ rest. Ó ṣàṣẹ̀ dé nì lọ́nu ilé kó lọ rest náà, jẹ́ kí n dánwò lóhùn náà.
Ẹ̀gbọ́n mi.
Pẹ̀lẹ́.
Gbogbo lóhùn ẹ má bàjẹ́ iṣẹ́ bá táyé ìṣe tèmi lẹ́rù.
Oh. My dear, how are you?
Bye bye.
Pẹ̀lẹ́. Báwo?
What? Ah! No! Ah! Ẹ dúró, ẹ ní sùúrù. Kí náà ti forúkọ ẹ náà? Kí náà ti forúkọ ẹ?
Farouk ni sir.
Farouk kọ́, Fakọ̀ǹgà ni. Listen, o ò lè fẹ́ àbúrò mi. Ara bí ìyẹn kí ló ń rò gan-an? O lọ fẹ́ this low life tí ò láyé tí ò níran. O tó o ti kó gbogbo trash lé trash, o ti fi ìwé pé o ti réyàn. Oh no! My friend, mi ò bọ́ lọ́rọ̀, mi ò bọ́ lọ́rọ̀. Tí mo bá ma fi wọnú lé, tí mo bá ma fi wọnú lé yẹn, tí mo bá sì bá ń bí, oh my God, mi ò lè fẹ́ràn tó ni màá fi jí pẹ̀lú ẹ̀. Ah, nonsense. My friend, get out, get out, get out, get out, get out.
Bọ̀ dúró, kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi.
Ó bá wọn sọ̀rọ̀ tán ni.
Wọ́n mọ̀ gbọ́ nǹkan tó ń sọ ń sìn, ò jẹ́ kí mi ṣì máa lọ náà.
Ṣé o fẹ́ máa lọ ní báyìí?
Bí a máa rí later.
Gbà owó tí mo promise ẹ nìyẹn. Nǹkan tó dẹ̀ sọ pé o fẹ́ fowó yẹn ṣe, òun ni kò fi ṣe o. Ṣé o ti gbọ́? Má lọ fi ràràkúrà, kó dẹ̀ má fi ṣèṣekúṣe o. Ó ṣàmọ̀ yìí pé ó ti pẹ́ tí mo ti máa ń bá ẹ sọ̀rọ̀ ládùúgbò yìí nítorí pé mo mọ ẹbí àbúrò mi. Ṣé o ti yẹ? Mi ò fẹ́ kó máa bá àwọn ọmọ burúkú àdúgbò yìí ṣe pọ̀ mọ́ o. Ìwọ náà ṣàmúlò àdúgbò tá a wà yìí. Ẹ̀hẹ́n, mo fẹ́ kó máa rántí mọ́mì ẹ̀ ní gbogbo ìgbà, kó máa rántí gbogbo wàhálà tó ń ṣe lórí ẹ̀. O mọ̀ yìí pé ìwọ nìkan náà ló wà lọ́wọ́ wọn. Kò dẹ̀ sí níwájú, kò sí lẹ́yìn. Àwọn nìkan náà ń gbọ́ bùkátà lórí ẹ̀. Ṣó ti yẹ? Kò fún wọn lọ́kàn balẹ̀.
Èmi mo wá promise yín pé tí mo ní mo fẹ́ fi ṣe náà ni mo máa fi ṣe. Àmọ́ kò sí bó ṣe lè kó jẹ́ kí àwọn wà ládùúgbò kó má ní ọ̀rẹ́ méjì, ẹyọ kan tàbí méjì sí mẹ́ta.
So mo wá fẹ́ kó fi ọpọlọ sí dáadáa. Ṣó ti gbọ́? Sórí àwọn ọ̀rẹ́ gidi eléyìí tó wà ládùúgbò kò ní kó bá rìn, má bá wọn burúkú rìn. Tó bá dẹ̀ ti nídìí anything lọ́jọ́ mi, wà bá bá mi.
Tẹ́mi kan bá dé, àwọn ọ̀rẹ́ mi tó bá dé, ẹ̀wọ̀n ni màá jẹ́ kó mọ̀ pé èèyàn.
Ẹ wà. Why dog? Alpha. Àwọn àṣírí báwo ni? Lórí tó wá wàrà jọ ìṣẹ̀lẹ̀ wà tó àbúrò ẹ̀ náà lẹ.
Irọ́ gan. Èmi ń bọ̀ sà.
Ìpọ̀jọra yín náà lẹ́gẹ́lẹ́gẹ́ yìí náà. Báwo ni kí ló ṣẹlẹ̀?
Ó wà pa ọ̀rẹ́ mi.
Ọ̀ ṣé gbogbo ẹ̀rọ?
Rọ̀.
Ẹ Alpha.
Àdé.
Iye kẹrẹ ẹ kọ̀.
Ìdùnnú mi dúró dọ́là.
Dúró dúró wípé dúró.
Ah, ó wà. Even lánàá ó sì gbé mi jáde, ó béèrè ẹ̀.
Ìlí lálẹ́ àná ọmọ ni dúró torí pé ní ìjẹjarú yẹn rí olóògbé wa débẹ̀.
Ah, ajẹjàmọ́jú ni.
Gbogbo bí tá a ti ń lọ, tá a ti lọ jẹun, gbogbo bí tá a ti lọ mú nǹkan. Ọmọ ọlọ́mọ yẹn o, ọmọ ọlọ́mọ yẹn o, má fi lẹ̀ rárá.
Gidi ara èmi kẹ̀.
Mo fi ọlọ́wọ́ bá bẹ̀, má fi ọmọ yẹn lẹ̀.
Ọ̀rẹ́ gidi ni ẹ́.
Àlọ́ mo bí àkàn ní 500. Bẹ́ẹ̀ mo kà á owó létí kan láti lọ yìí.
Ìwé wa ṣe ni, ó sì gbé mi jáde lálẹ́ àná.
Alẹ́ àná. Ay dot ẹ jọ wà lálẹ́ àná.
Ọ̀rẹ́ mi gidi gan.
Ake.
Àkíní ẹja ló wà rẹ̀.
Irọ́ ni ìwà ẹ̀ wọ́n já mi, mo mọ̀ wọn ní bàbá ọmọ yẹn fẹ́ bá yé ẹ̀jẹ̀ díẹ̀ ló kù. Wọ́n ló dẹrù lè lé lórí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tó wà lẹ́ lóní kò fi ẹlẹ̀ lẹ́yìn tó ti gba gbogbo nǹkan tó wọ̀ lọ́jọ́ ẹ̀ boxers ló kù. Ọlọ́run kò má lọ wà to bless. Á lè ju ti wèrè lọ, kó máa lago kiri ìgboro, ó wrong. Èmi náà ń sọ o wípé àtẹnujẹ ló kàn ṣe èmi náà torí pé mo rí jẹ́ bẹ̀ ìrọ̀ ọ̀dà rẹ̀ ti fẹ́ tó tọrọ. Mo ti ń wo ọmọ yẹn pé àwọn fámìlì ò lè gbà fún ẹ, ìwọ lè lọ tàbí Fúlàní náà. Òfin gbé Fúlàní sọmọ Amẹ́ríkà, wọ́n mọ̀ ọmọ tó náà ti train ẹ̀ ni. Dó ọmọ ẹ lọ́ọ̀fẹ́ bí mo ṣe rí bọ̀, bàbá ẹ ò ní gbà, ìyá ẹ ò ní gbà, tí ẹ bá ti kú láàánú kó fẹ́ rú wọ̀ yìí. À ewa ìbọn mú ẹ gángan ní. À tó ẹ bá bà lájọ dàgbà jọ kí ló wọ́n fẹ́ báwo ló ṣe kọ́kọ́ tó sọmọ ẹ náà, ọmọ ẹ kàn lọ́ọ̀fẹ́ náà fine. Bọ̀ síbẹ̀síbẹ̀ kò sí wọn tó fẹ́ ṣe ẹ, kò sí wọn tó fẹ́ fi ẹ ṣe. Tí bàbá ẹ bá mú ẹ, ìjà olówó burú o, tó bá mú ẹ, tó bá mú ẹ wàhálà ní o. Advice tèmi sì wọ ní wípé fi ọmọ yẹn lẹ̀, ó lè ní ẹ tó bá kí wá aṣọ olè náà. Ṣé ọmọ olówó ló máa gbà tá a bá ní advice ẹ pé ewa ẹ lọ má rí lọ wáyà o, ṣé ọmọ olówó mo ní kò lọ wá ni. Ọlọ́run
Bọ̀ sí mọ̀pá láìda ni.
kí ló rí
Ṣé òkú ló fi ń advice pé kí n lọ máa rí?
òótọ́ ìlú mo ní kò lọ wáyà o.
Ẹ̀ bọ̀ òun jẹja o.
Kí ni
Ó jẹja ọmọ tí òun jẹ gbogbo ẹ̀ o.
mo jẹ?
Ó jẹ́ wàhálà lásìkò ní.
Mo mutí gbogbo kan àsìkò ní ń wà lẹ́sùn wá padà sọ ṣóró fún 50 naira wa. Èmi ti ní àwọn ọmọ márùn ní mò ń bọ̀ fún gbogbo ẹ̀ wọ́n lọ́ọ́ wà kàn. Ṣiṣẹ́ olówó náà sọ náà, ṣiṣẹ́ olówó náà sọ, apá ẹ̀ ṣiṣẹ́ fẹ́yàwó tó tọ́ sí ẹ. Irú ọmọ yẹn ju ẹ lọ, ó ju ẹ lọ. Èmi gan ó fẹ́ tọ́ sí mi ṣùgbọ́n mi ò lè ṣe torí mo ká bàbá ìbọn ni.
Ìwọ ni boyfriend mi sìn, you know? I love you. Mm. Ayọ̀mídé. Ayọ̀mídé. Ó fi mí sílẹ̀ àbí? Okay. I'm coming. Okay. You stay here. Coming. Mo fọwọ́ Farouk lọ. You stay here. Hmm? Mo promise ẹ.
Sister, aunty.
Ẹ ti pààyàn.
No, no.
Ah, ẹ ti pààyàn.
No, no, no.
Ẹ ti pààyàn, ẹ ti pààyàn. Ẹ ti pààyàn, ẹgbẹ́, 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 ẹgbẹ́. Ẹ ti pààyàn. Ẹ ti pààyàn.
Ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́ mi gbé. Bọ́lá, ẹgbẹ́ yàrá mi jẹun ká lọ ẹjọ́.
Ó yá, ó yá, ẹgbẹ́.
Ẹgbẹ́ mi gbé kíní yìí.
Alọ́gbà, ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́ kan.
Dúró, lágbọ́gbọ́ Ọlọ́run, Ọlọ́run àbá mi fẹ́ lálàáfíà. Lágbọ́gbọ́ Ọlọ́run, Ọlọ́run àfẹ́ lálàáfíà. Ẹ́ dúró wá lẹni tó ń wò báyìí tí ò bá wa sọ̀rọ̀. Dúró, dúró wojú wa. Kò tí wọ́n gbọ́ Ọlọ́run máa fi ń bá mi nínú. Ẹnikẹ́ni tó bá fẹ́ wà nínú àdánwò bí kò lọ Supreme Court, á lọ High Court. Àmọ́ ṣá o, ipòkípò tí wọ́n dúró bá wà nínú méjèèjì yìí, ó bá mi dá ọ̀daràn yẹn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà ní kó ló bá mi ṣe ọ̀rọ̀ wọn dúró. Ẹ́ á mà ṣe o.
Ẹ bọ̀ Ọlọ́run yìí ẹ̀dẹ̀ ni. Ọlọ́run yìí kan náà ló máa sọ pé àsìkò tó láti lọ lé ayé. Ọlọ́run yìí kan náà ló máa tó sọ pé àsìkò tó ẹ̀ tún máa padà bọ̀. Ẹ Ọlọ́run jọ báwa ló ń dúró lára dá o.
Àmì o.
Ẹ dúró, nǹkan kan yìí mi. Ẹ ṣé tí yàn bá lose memory, ṣé bí ọgọ́ ṣe máa wò dọ̀ọ̀ lélẹ̀?
Àti dúró. Àti dúró. Àbí ìbàdí sí ẹ máa dé láyọ̀. Ọ̀sẹ̀ kan yìí mo ti jẹ́ ń gbẹ̀mí lẹ́ nítorí tí ẹ wò ń gbogbo ìwà mi ẹ̀yẹ wo ní méjì.
Dúró, we love you so much.
Àmì o. Àmì Jésù.
Jésù, please, get well soon, please. I miss gbogbo nǹkan tó.
Àmì, àmì Jésù. Ah, Kẹ́mi. Ẹ ti dúró.
Ẹ jẹ́ fẹ́ tẹ̀lé wa wá nù ẹ̀ ń débi lè dúró tó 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 àmì yàrá.
Èmi kò lọ lé o, èmi ló máa gbé.
Ẹ sùn tì.
Dúró, mo mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá ẹ̀, ó máa fẹ́yẹ́ sí ara ẹ̀ rìn kúrò níbí báyìí ní ayọ̀ àti àlàáfíà lágbára Ọlọ́run. Àmín, àmín, àmín.
Àmì àti dúró, ẹ̀yin ẹ̀dá sí mi jù láyé gbogbo àwọn ìwòye. Ó fẹ́ dá. Ó fẹ́ dá.
Ah, doc. Ó dẹ̀ pè mí pè jáyà.
Yeah, I call you.
What happened? Kí ló dé?
Lórí institution àbúrò ẹ̀ mo ṣe pè é.
Pípé jáyà ni.
So mi ò rí látijọ́ tí àbúrò ìtọ́jú hospital náà.
So.
Sórí àbúrò ẹ̀ ní ìdí ẹ̀, ẹ gbọ́dọ̀ máa wá wo gẹ̀ yìí. Ó wà ní very chronic situation. Gbogbo test carry out. A rí i pé àbúrò ẹ̀ wọ́n dárúkọ certain man kan and psychologically a ní láti rí máa yìí kẹ́ ẹ provide máa yìí wá fún un kó tẹ̀ rí. Yes, ma.
Psychological. Psychological. Listen, mo understand ẹ o, okay? But one thing is certain, family mi is my family.
Yes.
Oh, mo ti understand wípé nsìn, ó dàbí pé o ti ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú láwọn kan, ẹ ti jọ ń pò, ẹ ti jọ ń hún, ẹ ti jọ ń fà, wípé bóyá ẹ má lè kó ọwọ́ mi papọ̀ sínú nǹkan tí mi ò fẹ́ ṣe.
Oh, no.
Listen, àbúrò mi ni o, ẹ̀jẹ̀ mi ni, okay?
Yes.
Alátìgbà tí bàbá wa ti kú, èmi àti ẹ̀ náà ni. Èmi ò wá ní la ojú mi sílẹ̀. Are you here? Mi ò ní la ojú mi sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀.
But sójí ó yẹ kó mọ̀ mí, mo ti wà pẹ̀lú family mi over 5 years. Mo ò lè ṣe nǹkan tí ò dáa pẹ̀lú family yìí náà.
Oh, I get it now. I get it now.
People know.
Now listen.
For over 5 years ló ti wà pẹ̀lú family mi.
Yes.
And you know the kind of person I am.
Yeah.
Okay? Èmi ò ní gbà. Mi ò ní gbà kí àbúrò mi kó wọgbó. Mi ò ní gbà o. Medically, you are supposed to find something. Not kó máa sọ fún mi pọ̀ tí n bá rí èèyàn kan. For crying out loud, God ó mọ̀ mí now. Báwo làbúrò mi ṣe máa lọ marry that non-entity, a low life, èèyàn tí ò láyé, èèyàn tí wọn ò mọ̀, tí ò mọ̀ èèyàn. For God's sake, it is not done now. Ah!
Túnjí, sí kò sí tó kàn mí bóyá máa yìí wà low life àbí kò mọ èèyàn àbí kankan. Nǹkan tí mo fẹ́ ni pé kẹ́ ẹ provide máa yìí kókò tẹ̀ fojú rí, kókò tẹ̀ rí, ó tán.
Ó yẹ kó ń pa mí lẹ́rìn. Oh my God, ó ń pa mí lẹ́rìn. Now listen, and listen real good. Whatever tí ìbá ti wà ní àárín yín, whatever tẹ́ bá ti jọ sọ, whatever tẹ́ bá ti jọ plan, it will never work. Mi ò ní gbà o, okay?
Have to take it easy now.
So òyìnbó tó bá ń wẹ̀, whether psychological, physiological, hydrological, whatever logical tó bá fẹ́ sọ, I don't care. Okay? Leave my family alone. Tackle with the medical situation. Ah!
But Túnjí, ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú láìpẹ́ àbúrò ẹ̀ náà.
It is not done.
But dúró.
Àgọ́ lọ fún.
Ó wálé ti pọ̀ jù náà fẹ́ yọjú sí mi.
Kó wá yọjú sí wọn àbí kó wá gbé wa jáde.
Kó tó wá gbé jáde àbí kí mi lọ yọjú sí i.
Àṣà ọmọ iná ni.
Ṣé ọmọ iná ni? Ọ ti fi ṣe ẹ́. Àbí ṣe ni má wọ̀rì. Wọ́n á gbé wa jáde. Bọ̀ tó ní kèmí ṣe yọjú sí ojú mi ló fẹ́ rí ni.
No problem.
Káàbọ̀.
Ẹ kúlẹ̀. Káàbọ̀. Kí ló wá dé tẹ́yìn méjèèjì dẹ́ kojú sókè báyìí? Ṣé kò sí?
Àǹtí, ojú ń ṣomi, imú ń ṣekun, síbẹ̀síbẹ̀ ẹ̀yin méjèèjì ṣe bíi pé ẹ mọ nǹkan kan.
Bí ti báwo kò yé wa, kí ló ṣẹlẹ̀?
Dúró má ṣe wà lọ́sípítù.
Ẹ gbogbo náà la mọ̀ pé ó wà lọ́sípítù.
Of course.
Ṣé nǹkan mi tún ṣẹlẹ̀ sí lọ́sípítù nàbí?
Dúró ò dá wa méjèèjì mọ̀.
Kí ló ní o?
Even though Dúró ti lose memory.
Jesus Christ!
Ó lose memory ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dá ìméjèèjì mọ̀.
Kò dá wa mọ̀ rárá.
But ìgbà tó wọ́n ti rí bẹ́ẹ̀ yìí kọ́ wo ọ̀rẹ́ ó yẹ jẹ́ ká tẹ̀lé wọn. Jẹ́ ká lọ wò ó náà.
Tẹ̀lé wọn lọ bò. Ká lọ wo wèrè.
Wèrè báwo?
Wèrè ni. Ẹ má jẹ́ àtọ́ra wa. Ṣé rí àwọn olóyìnbó yìí àbí àwọn dókítà wa, àwọn máa sọ pé èèyàn kan lose memory. Lójú tèmi ẹni ẹ ti rán mad ni ó ti ní skánskán. But ká má bàa kọ́kàn wá sókè pé ẹni ẹ ti ya wèrè lọ́sọ̀ máa ń jẹ́ kó yà pé ó lose memory ẹ̀, memory ẹ̀ máa padà kìnìkan kìnìkan. Ẹ̀yin náà wọ ẹwọ kan tó ṣẹlẹ̀ sí ṣe lójú ayé. Torí káwọ́ bínú bẹ̀ yẹn ṣé rí? Ṣé wọ́n fúnra ẹ ti ní nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ibi tó gbọ́mọ yẹn dé? Ṣé ibi tó gbọ́mọ yẹn dé? Tó rájọ́ síta ń sọ̀rọ̀ bí ò jẹ́ ká sọ̀rọ̀. Ṣórí èmi mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí tó máa ṣẹlẹ̀ sí ẹ á jù bẹ́ẹ̀ lọ. Á jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí kí ni mo tẹ̀ ń sọ yìí? Mo mọ̀ pé kú lè rẹ̀ ṣe ẹ bó ṣe wà yìí. Ọ̀ ń tàkà sẹ́yìn. Ìta ló ń tàkà sí. Ikú ló máa gbẹ̀yìn ìwọ náà bó ṣe jókòó yẹn.
Ikú kẹ̀, a ṣe ń sọ̀rọ̀ èèyàn kan kó lose memory àti ìkókó lẹ́tọ̀, ó tún ro ikú wọn ẹlòmíì, kí ni problem ẹ? Ewu, I'm so confused.
Má ṣe o.
Gbọ́, ìjì ọ̀ṣà ní í jà kó jà títí títí bí ìjì kó gbé gbogbo ayé lọ. Ẹni tó rí ni tó ti ń béèrè pé báwo lọ́la, tó wá rí ni tí ò béèrè pé báwo lànà. Àríkẹ́, wojú mi, wojú mi náà.
Ọkọ mi, kí ni mo fẹ́ wò lójú ẹ̀ sọ fún mi? Sọ ọkọ tí mo fẹ́ wò lójú ẹ̀. Wo àwọn ojú tèmi ò wojú èèyàn kọ̀ọ̀kan, ojú Elédùmarè ló wò. Bí ò bá ń tà kò ṣe dànù báyìí. Ìyẹn ò ní pé kó ṣì kú lórí èèyàn. Bẹ́ẹ̀ ni ọkọ mi, kí ló dé? Akọni, kí ló dé? Wọ́n bẹ̀ sọ̀rọ̀ ní gbangba, wọ́n bẹ̀ sọ kọ̀rọ̀, wọ́n bẹ̀ sọ gbogbo ẹ̀ sí ò gbọ́. Èmi tí mo jẹ́ àfẹ́sọ́nà ìkan, àwọn èèyàn wá bá mi pé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo bẹ́ẹ̀ sọ ní kọ̀rọ̀, mo bẹ́ẹ̀ sọ ní gbangba, sí ò dá mi lóhùn.
Kí wàá ní kókó pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ sí mi lẹ́nu? Àǹfààní wo ni wàá fẹ́ jẹ lọ látara ẹ̀? Ọmọ ìyá rẹ̀ ni kì í ṣà ń ṣe ara àtà sí ẹ. Why? Ó dùn mí. Why now? Eh? Ah.
Àríkẹ́, nǹkan kan dá èmi lójú o. Àgbàlagbà tó ń jágbe mọ́mọ́, ó fẹ́ kó ọmọdé yẹn kó kọbi ara síbi tó ń wà ní o. Ó dà, ó dà, ó dà, ó dà. Kí ló fẹ́ kí n ṣe gangan? Kí ló fẹ́ kí n ṣe báyìí?
Good. Ẹ̀hìn, Àkànní Àdé. Ayọ̀ mi, ìfẹ́ mi, ojú ọgbẹ́ mi, iyọ̀ ayé mi, ṣíṣí nílẹ̀ kọ̀ọ̀kan mi ṣí sílẹ̀ fún ẹ. Wo ẹ̀ẹ́dẹ́, please, jẹ́ ká wá Farouk lọ. Ká mọ bá ṣe máa mú lọ sí hospital láti lọ rábọ̀ náà. Ọgbẹ́ kan tí dókítà yẹn náà sọ ni pé tó bá rí bọ̀bọ̀ yẹn, bóyá memory ẹ̀ lè padà. Ẹ jẹ́ ká wá lọ náà. Please, my love.
Ṣẹ́rí ẹ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ìkorò kò ní ká gbàgbé kòkó tá a gbé rodò o. Kódà bá tiẹ̀ wá pàdé ìkòkò ajégunjẹran. Lótìtọ́ ọlá lè lani lóògùn o, ṣùgbọ́n àyànmọ́ ti dúró. Ẹ má yẹ kí n parọ́ fún yín, tẹ́ ẹ bá sọ abẹ̀bẹ̀ mi sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Ṣé rí dúró tẹ́ ń sọ̀rọ̀ yìí, ó kàn fẹ́ dá mi dúró sórí ìdúró lásán ni. Èmi ló yẹ olówó lọ̀rọ̀ yìí o.
Ayọ̀, gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yé mi. Òun náà fúnra ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ó yé ẹ̀, àmọ́ torí Ọlọ́run, nǹkan tó gbé gbogbo adé bíbá ìkó ju torí ọ̀rọ̀ dúró lọ. Èmi tẹ̀ fẹ́ kó yọjú sí lọ́sípítù mi, káàrọ̀ ẹ̀ tiẹ̀ lè balẹ̀, please. Jọ̀ọ́ ṣùgbọ́n nǹkan tó gbé ọ̀rọ̀ wá nìyẹn.
Àbí Farouk, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó máa yọjú sí Dúró. Ó ṣàwọn pé Dúró kì í ṣe àgàbàgebè ọmọ. Dúró ọmọ gidi ni torí Ọlọ́run. At least kò tiẹ̀ bá wa yọjú sí bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Ẹ wò, ṣé rí ẹ má yẹ kí n parọ́.
Wò ó, gbàgbé gbogbo iṣẹ́ rí kò ṣiṣẹ́ rí.
Bá wa yọjú.
Sórí gbogbo ìta tí ń wò bọ̀ látàárọ̀, ayọ̀ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni ẹkún wà ń bẹ̀. Àdúrà tá à ń gbà sí Elédùà ní wípé ayọ̀ tó wà nínú ẹ̀ ní ká rí. Kò dẹ̀ jọ́ nítorí Ọlọ́run bá wa yọjú sí Dúró, ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹ́.
Ẹ máa gbọ́, ṣùgbọ́n mi ì lè yọ kí n má mú nà nítorí ọ̀dọ̀ mi nìkún wà. Ẹ ṣọ́ ni mo yà ń wèrè ni.
No, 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 wọn ò ní òun ìyàwó rẹ o. Ah, no. But yíyọjú ẹ ó máa ṣàǹfààní fún un náà.
Ẹ fẹ́ kí n yọjú sí àbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́.
Wà wá padà.
Ìdí
Ọjà, ojú ká máa lọ àbí báwo?
ẹ ṣe.
Ó ṣe Adẹ́tún máa yọjú sí ẹ.
Ọ̀rẹ́ wa, irú ìṣe assignment yẹn, irú bèrè wò bí yẹn. Ṣé irú bíbá ló yẹ kó máa bí mi léèrè yẹn? Lóò dẹ̀ mọ̀ pé bọ́dà Farouk wọ́n gbé assignment fún wa, a dẹ̀ máa submit ẹ̀ lónìí. Ó wá ń bi mí pé kí n ok assignment yẹn kí n ṣe kí n wá gbé fún ẹ kó copy àbí. Wo bí tí ò bá lọ ka ìwé, ọlọ́mọ ẹ̀kọ́ ní carry over o. Mo dẹ̀ ń sọ fún ẹ, tó bá wùn kó gbọ́, tó bá wùn má gbọ́, kò sí tó kàn mí pẹ̀lú yẹn.
Anyhow, mi ní fẹ́ nǹkan tí bọ̀dà Farouk máa dé láti máa bèsè embarrass mi.
Ah, ìwọ ló deserve ẹ tó bá embarrass ẹ. Torí pé mo sọ fún ẹ, ìwọ ló gbọ́. Ó dẹ̀ yẹ kó ẹ kó mọ̀ pé ẹ kí ìwé máa wó lórí ẹni. Wo mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó sọ pé gbogbo iṣẹ́ ìtàn pàápàá. Bọ̀dá ẹ rà sà. Ẹ pẹ̀lẹ́ ìwọ̀n ṣàwà pa.
No, no, just tell me what the heck is your problem. Mo ń bẹ́ sọ̀rọ̀ nílé mẹ́yẹn, you just walked out on me. Kí ni problem ẹ̀ náà? Wo jẹ́ kí kíní kan yé ẹ o. Ah, kí n tó ra ẹni bá rìn, ká má lè sọ tọrọ fúnra wa o. Yeah, ẹni tí o bá sùn tí báyìí wọ́n máa ń jarun pálù. Kí ló ṣe ẹ́? Kí ló gbé? Kí ló ń jù? Mélòó lára ẹ̀ tó ń gara? Tùmí nínú wa báyìí. Oh no, love her. As in that girl was just so real. She was all over you, showing you crazy love. Instead of you to embrace that girl and show her mad love. Ó bẹ̀rẹ̀ sí ń ṣe yamayama, òun ṣe bí ẹni tí ó jà tó fi jẹ́ kọ́ ọmọ yẹn bínú tó fi lọ. The same thing náà ní ìfẹ́ ṣe. Ìfẹ́ náà, ìfẹ́ mi ìtẹ̀mọ̀ pé tó máa ṣàwọn girls yẹn gan. Adúrú ìfẹ́ yẹn bó ṣe fáìn tó, ó wá ń dẹnu ìfẹ́ kọ ìwọ. Kàkà kí wọ́n gbà mú, kò show mad love sí, kò embrace ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń ṣe yamayama tó máa fi bínú lọ. The same thing náà ló ṣe fún Bukky. Ṣadé náà wá, ó tún ṣe the same thing fún. Wo jẹ́ kí kinní kan yé ẹ o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa lẹ́yìn o. And moreover, tó wà tó pé bí a love gone blind ni. Ṣé ó yẹ kí àwọn ọmọ yẹn, báwọn ọmọ yẹn ṣe le tó, as in àwọn ọmọ yẹn fine, sweet girls.
Tó posh, wọ́n wá ń bá ìwọ yìí. Wọ́n bá ti gbé bá ìfẹ́ gan, ìfẹ́ gan blind ni wọ́n máa ń gbé love is blind. Wàhálà tó tọ́ lọ sọ. Èmi orí mi ń lẹ̀, big boy, big boy, I'm a baller. Wọ́n wá báyìí mi, ìwọ tó jẹ́ pé tó ló pọ́ lé ní inú kò yẹ kó bí àwọn lé náà, mélòó lára ẹ tó ń gara, mélòó ni? Wo gbogbo yẹn ò tiẹ̀ dùn mí. Nǹkan tí mo ń sọ fún ẹ ni wípé gbogbo àwọn ti Ṣadé, ìfẹ́, ìtùnú, gbogbo àwọn yẹn ti lọ, bygone. Kókó bẹ̀ ni wípé ọmọ dúró tó wà lọ́sípítù yẹn, that girl is lying sick on that hospital bed. Ó jókòó sílẹ̀ rẹ̀, òun ṣe yamayama, òun ṣe bálabàla, tó fẹ́ kí ọmọ yẹn kú ni. Wọ́n sọ pé save a soul. Ọmọ yẹn love a man, kò dẹ̀ sí nǹkan tí ọmọ yẹn ò ready láti ṣe fún ẹ. Òun ṣe yamayama. Wọ́n máa sọ pé save the world, wọ́n máa sọ save a soul. Ìwọ ò save a soul, ó fẹ́ bàyé jẹ́ pẹ̀lú gbogbo ìwà burúkú tó ń wu, ìwà lákìrìbòtò, lákìrìbòtò ló fi léde pè lákìrìbòtò ló fẹ́ yà. You see? Ọ̀rẹ́, I'm really really sorry. Pọ́n mi lé, wọ́n ti yẹ mi sí, ìwọ ni kò wá pọ́n mi lé, kọ́ lọ́n lè pọ́n wọn náà ni. Ṣó ti gbọ́? Ṣó ti rí nǹkan tó kàn ní láti ṣe ń sìn ní wípé control láti lọ sí hospital yẹn, ó ti yẹ lọ bá ọmọ yẹn tí ò bá ní change, I can even give you some money. Ó ti yẹ, so wàá lè ra provisions díẹ̀ lọ fún ọmọ yẹn. And you just go there, look straight into Drew's eyes and tell her, I love you too. And that's all. Save a soul, man. Come on. Jọ tó lọ lọ. Èmi gan lè borrow any time tí n bá ráyè. Má tẹ̀lé lọ síbẹ̀. Yeah, just do it for me.
Mo kàn send ẹ̀ sí mi ni.
Wo, wọ́n fi yẹ́ mi sí ni, ìwọ ní kò kàn pọ́n mi lé. For real? Wọ́n gba ìwádìí mi ọ̀nà. Orí ẹ̀ wà ń bẹ wo. Ìwọ náà máa lápọ̀nlé o. Ó ti yẹ, bó ṣe pọ́n mi lé, Ọlọ́run á pọ́n wọn náà lé. Wàá ṣe ìpàdé rẹ̀.
Uncle, ẹ fi wọ́n lọ́wọ́ sílẹ̀ náà. Bẹ́ẹ̀ di ọwọ́ yẹn mọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan yẹn kó ṣiṣẹ́ lára wọn náà. Ẹ take it easy o. Ẹ pẹ̀lẹ́, wọ́n máa wà okay.
But ṣé ẹ sọ pé ara ẹ̀ máa wà òkè ṣá?
Ẹ má worry, wọ́n máa wà okay. Ẹ ṣáà rí pé wọ́n ti respond fún treatment. Wọ́n máa wà okay. Ẹ̀yin ni kẹ́ ṣáà fún wọn ní time kí wọ́n fi wà okay. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Alright. Ẹ pẹ̀lẹ́.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ.
Àwa gbé òun àdúrà sókè. Àwọn pé jáà ní ẹ̀mẹ́ta wípé gbogbo ẹ̀mí alẹ́ ni má dẹ́yìn, gbogbo ogun alẹ́ ni má dẹ́yìn, gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìsìnkú ọ̀run tí ó ń da ìránṣẹ́ ìlàmù, kí Olúwa kí ó pín wọn ní ìyà. Àdúrà!
Já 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa o, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, ẹ̀mọ́ bá ṣẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀. Lójú oorun, lójú àlá, Olúwa bá ṣẹ́, ẹ̀mọ́ bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, ogun ọ̀run bá ṣẹ́, ẹ̀mọ́ bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, Olúwa bá ṣẹ́, Olúwa bá ṣẹ́, gbogbo ogun bá ṣẹ́, Ọlọ́run bá ṣẹ́, ogun ọ̀run bá ṣẹ́.
Dúró.
Kí ló ṣẹlẹ̀?
Wo tí ẹ fi nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀ o, wò wọ́n ní kó má sọ̀rọ̀ o. Jọ.
Kí ni mò ń ṣe?
Wo a ní kó fi nǹkan tó wá ṣe sílẹ̀.
Ayọ̀mídé. Sórí mi ní nǹkan méjì tí máa tọrọ lọ́wọ́ ẹ̀ bí ó ṣe dáríjì. You see, mo ti ṣe oríṣiríṣi nǹkan gan láti lè jẹ́ pé irú ìjókòó báyìí ò ní close tó ìmọ̀ àbúrò mi. But then, rírò ń tènìyàn ṣíṣe tọ́lọ́wọ́n ọba.
Because nígbà tábúrò mi kọ́kọ́ sọ, mo kọ́kọ́ wò pé ah, ìwọ sábúrò mi kò jọra wọn. Oh no, kò sí connection yẹn bẹ́ẹ̀, as in a match. She's there, you're there. You don't get. So but ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé wọ́n tèmi ń ta dànù, ìwọ náà ló máa padà wá jẹ́ olùrànlọ́wọ́ sí mi. Ah, ó yà mí lẹ́nu gan-an, ó yà mí lẹ́nu gan-an. But síbẹ̀síbẹ̀ náà, snag kan ṣì kù láàrin yẹn tábúrò mi jẹ́ kí n mọ̀. Ṣé ó jẹ́ kó yé mi wípé ó kò yẹ ó pé lọ́kùnrin mi wá mọ̀ pé ah, torí àná mo yẹ sọ fún àbúrò mi pé kóun wá látàbúlé, because bàbá kan wà lábúlé wa, bàbá ìrókò. Ah, bàbá yẹn, nǹkan tí àwọn bá dáwọ́lé tí ò bá ṣe é ṣe, ah, ajẹ́pọ̀ lọ́wọ́n ọba ò lọ́wọ́ sí ni. Ká ti bẹ̀ yẹn tako ẹ̀, tá a bá yanjú yẹn kúrò ń bẹ̀, kí gbogbo ẹ̀ kó mú kó fi. Okay, but mo fẹ́ between you and I, lọ́kùnrin sọ́kùnrin, má wo family ní gbogbo wa o, má ti ju o, má ti ju o, jẹ́ ká jọ sọ̀rọ̀. Báwo ló ṣe bẹ̀rẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀, báwo ló ṣe wá, kò yẹ, jẹ́ ká jọ sọ so that a lè tètè mọ ibi tí a ti dojú ìjà kọ.
Wẹ́ ẹ ṣe kàn sá.
Àjọjọjọjọjọ jókòó, sit down.
Mo dúpẹ́ lọ́wọ́ yín sá. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn? Kò rí bẹ́ẹ̀ o. Ṣé rí wọ́n bí mi, mo dẹ̀ pé lọ́mọkùnrin, èmi kì í ṣòkòbó o. Ṣùgbọ́n tí kò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí.
Ṣé Ayọ̀mídé nìkan o? Ọmọ yóò dé ọlẹ́bí.
Gbogbo ẹ̀wá ìbáyọ̀ ti ṣe mílíọ̀nù rẹ̀ ti wà nílẹ̀, mílíọ̀nù rẹ̀ ti wà nílẹ̀.
Ẹjọ ẹjọ àlọ́ gbẹ́jọ́ ó ti tó. Sẹ́ni àwọn tó ṣe irú kan tó ṣe yìí, wọ́n ṣe gbé o, wọ́n ṣe gbé o, ògùn amú wọn.
Àṣẹ.
Ọ̀gá mú wọn. Ọyẹ́ amú wọn.
Àṣẹ, àṣẹ.
Gbogbo òòṣà pápátá amú wọn. Pàápàá jùlọ òòṣà ilé wa yóò ṣàkólàdó, òòṣà kòlàdó amú wọn. Ẹ fọkàn ẹ wo, ẹ bá mú wọn wọlé, ẹ bá wọn wọlé, ẹ bá wọlé, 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 wọlé. Àwọn oníkìní ẹ wọlé, bá wọlé jọ, bá wọlé, bá wọlé. Ẹ̀gbọ́n àwọn onílẹ̀ yẹn sẹ́gbẹ́ tó ní gbé ní gbé.
Tó wò ni. Kódà ká wo àbàṣírí àtẹlẹsẹ̀, ṣé bí ojú wa fọ́ ni?
Àyìnkẹ́, sẹ́mi náà ló ń bú bẹ́ẹ̀, èmi lójú mi fọ́. Tí ó bá kí n ṣe ọ̀gẹ̀dẹ̀ tó létí ikú, tó jẹ́ pé tó bá gé ìdí ọmọ ẹ̀ báyìí, tó bá fi ṣe ẹlẹ́yà níbi òwò, síbẹ̀síbẹ̀ náà yóò sì tún máa wo ọmọ náà ni. Ó ní agbára gan o. Àyọ̀ká ọ̀rẹ́ mi, ṣé ọ̀rọ̀ Àyìnkẹ́ ló ń dá lóhùn? Má dá Àyìnkẹ́ lóhùn o. Àyìnkẹ́ tó ń fojú wodò tó lóun lè da òkun kọjá, tó bá wá rọ́lọ́kọ̀ tó fẹ́ wà kọjá, ṣe ló máa ló fẹ́ wà òun dànù. Á dá lóhùn pẹ̀lẹ́ bó wà lára rẹ̀ nìsín.
Ọ̀rẹ́ mi, ó sì ń mi lára mi, kò kú lójú kan pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́, Ọlọ́run á wò ẹ́.
Àyọ̀ká,
Àṣàkẹ́. Ẹ má rí mi láláì dà, ṣé bọ́ọ̀rù ẹ láwa mẹ́tẹ̀ẹ̀ta? Gbọ́ kí n gbọ́, ìlú fi ń lọ́ba tó tún níjòyè o. Bàbá gbọ́ra wáyé, kò ní sọ́ba, kò ní síjòyè. Àmọ́ ṣá. Àyọ̀ká, ṣé wọn náà wo lè ní?
Ṣé lè burúkú nìwọ ọmọbìnrin yìí ni? Àwọn wílò wílò olórí burúkú ọmọkùnrin Kọ́lá pọ̀ gan tó ń pariwo orúkọ rẹ̀ látàárọ̀ yìí. Ogúnjì náà fẹ́ mọ́, sílẹ̀ má dárúkọ rẹ̀ mọ́ látìgbà tá a ti wà bí òbí lọ́wọ́ rẹ̀ wà pé báwo ló ṣe ṣe ó sì kí pẹ̀lẹ́ kí.
Dákun, ẹ kí ló dé tọ́rọ̀ yìí tó mọ mú láyà rẹ̀ kọ̀kọ̀kọ̀ báyìí? Dákun sọ fún mi. Báyìí gógún lẹ́sẹ̀ ta lára rò. Ṣé wọ́n ó lè mọ̀, ó lè mọ̀, ó ti tó, ó ti tó, ó ti tó, Àṣàkẹ́, ó ti tó.
Ẹ wo ọmọ mi, òun ló ń sunkún yìí, tẹ́tẹ́ pariwo yẹn, ìṣe ló ń sunkún. Ayọ̀. Ayọ̀ mi ti máa bọ̀. Ọkọ mi máa bọ̀. Ẹ mọ̀ pé tẹ ṣe ń sọ̀rọ̀ ẹyọ ọmọ mi ń sunkún ni. Ó ti tó, yọ ayọ̀ máa bọ̀ máa bọ̀.
Àkànbí, Àkànbí, ojú ṣomi, imú náà dẹ̀ ń ṣe fún un. Ìkà èèyàn sọ pé mo mọ̀ pé nǹkan ṣe òun. Àkànbí, ìgbà wo lọkọ mi sì kú tán tó wá nǹkan mi ìfẹ́ sí mi? A ní o bá wa kún ìjà mọ́mọ́ ni, àfìgbà tó fún ọmọ pa. Ṣé mo ní kó pa ọkọ mi ni? Ṣé bọ́wọ́ mo ní kó gbà lọ́wọ́ ẹ̀? Ayé burú gan o, ó burú gan.
Ìwà ṣe é tọ́jú síkùn. Ọ̀rọ̀ sì ti ṣe é tọ́jú síkùn bákan náà. Àmọ́ kò sí bá ṣe lè tọ́jú ìwà síkùn tó, ó di dandan ìfun rẹ̀ ó kò jáde. Àyọ̀ká,
Àkànbí,
mo nífẹ̀ẹ́ rẹ.
ó ló nífẹ̀ẹ́ mi. Ẹ̀yìn ìgbà wo lọkọ mi ṣẹ̀ṣẹ̀ kú náà? Ìwọ náà dẹ̀ ló fa gbogbo ikú ọkọ mi báyìí, àbí wọ́n kọ́ ló fa ni?
Àyọ̀ká lẹ́nu rẹ̀. Ó ti gbàgbé ìlérí tó ṣe fún mi. Ìlérí?
Dábàá fún ọ̀tọ̀ gbẹ̀mí lọ́wọ́ náà méjì. Ọlọ́gbò.
Ẹ̀gbọ́n mi, yìí lè mọ owó yín o, kàkà kájà tèmi ó gbẹ́ran olówó rẹ̀ áyàmọ̀ gbé egun tó jẹkùn ní yìí lè mówó yín o.
Ọlọ́gbò.
Ẹ̀gbọ́n mi, èmi gan mo mọ́wó yín.
Ológbò ń sẹ́, olóògbò ń sẹ́, á sì lájẹkù ẹnu. Ẹ̀rọ mi dà. Nígbà tí bá lanú ẹ̀yìn méjèèjì, ẹ̀rọ mi ó jáde, ọwọ́ mi ó jáde. Ẹ wo ojú mi dáadáa, sójú tiẹ̀ ló sì fẹ́ fọ́. Ń tígbà tí bá kọ́kọ́ fọ́ kejì tó sì mo fojú rẹ méjèèjì, ń tù wá pa yín. Ń kọ́kọ́ fojú ẹ̀yìn méjèèjì lọ kí tó pa yín dànù. Tẹ́ ẹ̀ bá bá mi wówó mi. Wọ́n lè pààyàn torí owó. Torí mo mọṣẹ́ tí mò ń ṣe kówó tó jáde. Tẹ́ ẹ̀ bá bá wówó mi, tẹ́ ẹ̀ bá bá wówó mi, ẹ̀yin méjèèjì ẹ ríra yín lẹ́ni tó ti kú. Ẹ ríra yín lókù. Ṣẹ́gbọ́? Mo yọ owó dẹ́sẹ̀ tí ó fi rìn ni. Ẹ sọ fún mi.
Àkànbí, bóò ni o dà. Ẹ ṣé mo dúpẹ́ o. Òun ní pààyàn torí owó. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, ó ti yé mi bẹ́ẹ̀. Àkànbí, mo sì ń bẹ́ẹ̀ sọ lápò ọ̀rọ̀, ó sì ń yánrí fọ́rọ̀ yánrí fọ́rọ̀. Ẹ kí ló dé gan-an? Àbí bò ní ẹ̀yin ọ̀rẹ́ mi? Ẹ bá mi fẹnu sí i.
Ọ̀rẹ́ mi òkùnkùn ní kẹ́ ẹ sọkọ rẹ̀ ní jàǹbá. Wọ́n sì ní kẹ́ ẹ ṣe, á ṣe yín láǹfààní, á sòun náà láǹfààní. Bó bá dé ti ṣọ̀rẹ́ mi láǹfààní, ó ti ṣàwa náà láǹfààní, ó ti kàn wá nìyẹn. Àbọ̀rẹ́ mi kí ló ní mo wí?
O ṣeun ọ̀rẹ́ mi, yóò kújà fún mi, ẹnu rẹ̀ ò ní kọ́. Ṣé o rí Àyọ̀ká? Ń bẹ lẹ́yìn rẹ di gbígbí kébì báyìí. Mọ́ ọjọ́ lọ, mú wẹ̀yìn rẹ, bọ́dá wa Àkànbí. Ń tọ́rẹ̀ mi ní ẹsẹ̀ ní ẹsẹ̀ o, ẹ dákun. Bó ti wí gẹ́lẹ́ ni ẹ bá a ṣe.
Ntọ́rẹ̀ rẹ bá ní o ṣe ní o ṣe.
Àbí?
Ẹ ṣe, mo wà ń bẹ̀.
Ajẹ́rìí, tó ń gbọ́?
Mo wà ń bẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Mo ṣe.
Ẹ wá dúró náà o. Kí lè re agbówó kà tèmi o?
Èrè náà ni. Èrè ni.
Ohun tí bá ní kẹ́ ẹ ṣe fún mi lẹ́sẹ̀ fún mi.
Ọ̀rẹ́ mi á ṣe é.
Á ṣe é. Wọ́n là á ṣe.
Àbí?
Tí bá ní mo fọ́ ní èèyàn sóògbé fún mi.
Á ṣe é. Ọ̀rẹ́ mi á ṣe é. Ẹ á ṣe.
Á ṣe. Á ṣe pọ̀ o, ọ̀rẹ́ mi á ṣe.
Ẹ mi bó rí èèyàn ní kí ni wọ́n ń bẹ nínú orí èèyàn.
Á ṣe. Ẹ wọ́n là ó dà máa ṣe.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ á ṣe.
Ó ṣe.
Àbí? Ẹ
Olúwo ṣe.
Á ṣe.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Àkànbí, mo ò ní o pa, mo sì ní o ṣe ń jàǹbá. Nǹkan tí mo fẹ́ ni mo wá sí.
Ó ṣeun o, ó ṣeun.
Kẹ́ ẹ ṣe o.
Ẹ̀yìn Àkànbí, òun sẹ́ pé mi náà gbàgbé bẹ́ẹ̀ ni. Ṣé mo pé gbogbo rògbòdìyàn ọkọ mi ó sì wà nílẹ̀ báyìí? A gbọ́dọ̀ tí mú tọrọ fẹ́ mọ̀. Àkànbí, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, a wá ju ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Mo sọ pé kò rò bẹ́ẹ̀, sì jẹ́ kí gbogbo nǹkan tó rìn kó kùn lẹ́nu. Owó ògbà yẹ, ó mọ̀ pé Ayọ̀mídé kò lọ léèwé. Tí ẹ fún mi ní díẹ̀ ń bẹ̀, tó bá fún mi ní díẹ̀ ń bẹ̀ kọ́mọ yẹn lọ léèwé. Adéwà máa sọ̀rọ̀ ìfẹ́ àbí nǹkan tó kù.
Ayọ̀ká, ó mọ̀ wípé rògbòdìyàn ọ̀rọ̀ ọkọ rẹ̀ sì ń bẹ́lẹ̀ lóòótọ́. O sì mọ̀ wípé rògbòdìyàn ọ̀rọ̀ ọkọ rẹ̀ sì wà lẹ̀. Ẹ jẹ́ kí rògbòdìyàn ń jẹ́ kówó náà sì wà nípamọ́ lọ́wọ́ tèmi. Ohun tí rògbòdìyàn bá wà lọ tán, owó wà wá sílé tèmi, ó sì lè tó owó rẹ̀ náà kúkú ni.
Tí ẹ bá mi kó díẹ̀ ń bẹ̀, mo ní ó kó gbogbo ẹ̀ wá.
Díẹ̀.
Àkànbí, owó ti lọ, ọkọ ti kú.
Ìṣe wa rọ̀rọ̀ báyìí. Ẹ wá rí pé ẹni tó gbẹ́ kòtò rèé kò gbẹ́jì. Èèyàn tó kó sí náà kò dá lápá. Lórí torí tiẹ̀ ló ṣe rìnrìn tó rìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, sí bẹ́jọ́ bá ṣe gùn kan náà ló ṣe yẹ ká dáná ẹ̀. Obìnrin bímọ fún ni, ìyẹn ò ní kó má pa ni. Kò bímọ fún ni, ìyẹn náà ò ní kó má pa ni. Okay, the fact wípé nǹkan tí popsi ẹ tí wọ́n experience lọ́dọ̀ mọ́psi ẹ, ìyẹn ò mean pé kó wá fi gbogbo ojú yẹn wo obìnrin. Gbogbo obìnrin náà kọ́ ló burú. Okay, èmi rò pé nǹkan tó dẹ̀ kù ń sìn ni pé ká wo bí àfi ẹ́ bá a ṣe jọ fẹ́ rìnrìn àjò yẹn tí ó máa jọra wọn láàárín ìwọ àtàbúrò mi. Ṣùgbọ́n ìwọ gọ́gọ́gọ́ ló lọ̀rọ̀. Kí lè rọ ọkọ tiẹ̀ kankan? Kí lè rọ ọkọ ẹ sí àbúrò mi? Kí lè rọ ọkọ ẹ sí? Níbo lọ̀dọ̀ wà ẹ́? Àbí? Ó sọ̀rọ̀ o.
Nǹkan tí ẹ bá ti fẹ́ ká ṣe náà ni sá.
Nǹkan tó bá ti sọ ni ọmọ ọgbọ́n. Ó tún dá padà sí i, mo jù sí ó dá padà. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, àbúrò mi rèé, òun mọ nǹkan tó máa lọ sọ lábúlé torí gbogbo ẹ̀dẹ̀ ti wà òkè. Èmi kàn wò pé kẹkànjọ wo ìjọ tá máa ṣe gbogbo ètò yẹn tó máa fi papọ̀ sójú kan.
Bọ̀dá mi, inú mi dùn gan ni o. Torí nǹkan tá a ti fẹ́ kó ṣẹlẹ̀ náà ló tún wá ṣẹlẹ̀ báyìí. Torí ìròyìn ayọ̀ òun lè jẹ́ tí bá dé abúlé, màá lè sọ fún pé bàbá báyìí ló ṣẹlẹ̀ lọ́hùn-ún. Inú mi dùn o, ṣe gan-an àti mi congrats.
Ó ṣe máa yẹ àwọn ṣe.
Congrats àti mi.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, olómi, ẹni bí ọkàn mi, àyànfẹ́ mi, alámọ̀ràn mi o, adùn ayé mi, ẹni bí ọkàn mi, má tàn mí o, má dà mí o, ìfẹ́ fẹ́ mi tọkàntọkàn, olófẹ́ mi tọkàntọkàn, tọkàntọkàn mo fẹ́ ọ. Ìfẹ́ mi máa tàn mí, máa tàn mí, olómi máa dà mí o. Ìwọ ni mo ní. Ẹni.
Sórí ànábì ọmọ ọmọ sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní pé ká wo nǹkan mẹ́rin lára obìnrin ká tó lè sọ pé àfẹ́fẹ́. Gbogbo ẹ̀ ló pèsè rárá, nítorí pé o ní ẹwà, o ní ẹ̀sìn, o jáde láti ilé rere, ní wọ́n fún ara wọn tó wá kó ìtún rẹ̀ kọ́ sórí pé ó ti pé. Ṣé wàá rí wọ́n á fi ń dá ẹ lójú wípé tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, ìfẹ́ mi Ayọ̀mídé Abdulfarouk sí ìwọ dúró kò ní tì.
Bá ṣe lọ́rùn o, n ó bá ẹ lọ. Torí pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ. Ọlọ́run
Ìfẹ́ mi máa tàn mí, olómi máa dà mí o.
Má dà mí o.
Ìwọ ni mo ní, ẹni bí ọkàn mi. Ìfẹ́ mi máa tàn mí, olómi máa dà mí o. Ìwọ ni mo ní, ẹni bí ọkàn mi.
Ìfẹ́ mi wò mí, funfun nẹ́nẹ́ nínú mi. Olómi wò mí o, aṣọ àlà ni mo wọ̀. Ìfẹ́ mi wò mí, funfun nẹ́nẹ́ nínú mi. Olómi wò mí o, aṣọ àlà ni mo wọ̀. Aṣọ àlà.